Ronú má ronú àgàn, àgàn má ronú o. Àgàn àgàn má ronú mọ́.
Pẹ̀lẹ́ o arábìnrin mi, láti bí ọjọ́ 3 tá a ti kó dínú ilé yìí ni mo ti ń ṣàkíyèsí yín. Mo máa ń rí i pé gbogbo ìgbà lẹ máa ń sorí kọ́, ẹ sì máa ń dá jókòó, ẹ ò tiẹ̀ kí ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ nínú ilé rárá. Ìyẹn ló wá ṣe mí ní kàyéfì gan-an pé kí ló lè máa kó ẹ̀dùn ọkàn báyàn tó yìí tólúwa rẹ̀ á fi máa sorí kọ́ nígbà gbogbo ṣáá. Mo wá ṣèwádìí lẹ́nu àwọn aráalé, wọ́n wá ṣàlàyé àwọn nǹkan díẹ̀ fún mi nípa yín. Ẹ wò ó, kì í ṣe pé mò ń tojú bọ̀rọ̀ yín o, mi ò sì wá bí láti bi yín ní ìbéèrè, ṣùgbọ́n mo wá síbí láti wá tù yín lọ́kàn ni. Lóòótọ́, gbogbo ènìyàn ló ń gbàdúrà pé káláwùrábí jẹ́ káwọn rọ́mọ gbẹ́jọ́, pàápàá jùlọ àwọn obìnrin nílé ọkọ. Ṣùgbọ́n tó bá wá dàbẹ́ ni pé Elédùmarè ò tí ì dáhùn àdúrà wọn, ó máa ń jẹ́ ọgbẹ́ ọkàn fún wọn. Kì í sì í ṣe ìṣòro tó rọrùn láti bá fínra, pàápàá jùlọ téèyàn bá ń rí àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tí wọ́n ń finú ṣoyún tí wọ́n ń fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Ọgbẹ́ ọkàn ló máa ń jẹ́, ìbànújẹ́ sì ni pẹ̀lú. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ọba tó dáríjì aláṣọ, òun náà ló dáríjì eléwé, kò sì gbàgbé ẹnikẹ́ni nínú gbogbo àwọn ẹ̀dá ẹ̀. Ẹ wo bí, gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn, tá a bá ń wá nǹkan lótìítọ́, ó máa ń dàbí ẹni pé ká tètè rí ni. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé bí Olódùmarè ṣe ń ronú, ó yàtọ̀ sí báwa ẹ̀dá ènìyàn ṣe ń ronú. Ìgbà míì, ó máa wù wá pé ká tètè rí nǹkan tá à ń wá. Ṣùgbọ́n Elédùmarè tó dá wa sílé ayé mọ̀ pé nǹkan tá à ń wá yẹn kò tíì tó àkókò fún òun láti ṣe é fún wa, bóyá láti fi dáàbò bò wá lọ́wọ́ ewu kan tàbí òmíràn ni. Ṣùgbọ́n nítorí pé àwa ò rí ohun tí Olódùmarè ń rí, ó máa dàbí ẹni pé kò gbọ́ àdúrà wa ni. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run tó dá yín kò kọ̀ yín sílẹ̀ o. Ó nípinnu fún yín. Ó ṣáà ti ṣèlérí fún yín pé òun ò ní kọ̀ yín sílẹ̀ tàbí fi yín sílẹ̀ lọ́nàkọnà. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, ẹ ṣáà ti kà nípa ìtàn Sárà. Lóòótọ́ kò rọrùn fún Sárà nítorí ìfiniṣe yẹ̀yẹ́ tó ń rí lọ́tùn-ún lósì. Ṣùgbọ́n ó fìgbàgbọ́ ẹ̀ sọ́dọ̀ Olódùmarè, kò jẹ́ kí ìgbàgbọ́ òun ṣáàkì. Ó di òpó adániwáyé mú ṣinṣin, kò gbọ́ tẹlẹ́gàn, kò sì jẹ́ kí ìṣòro òun mú òun lómi débi pé á sọ̀rètí nù nínú ìlérí tí Olódùmarè ṣe fún un. Ṣèbí ẹ rí ohun tó gbẹ̀yìn rẹ̀, nígbẹ̀yìngbẹ́yín ó gbọ́mọ jó. Ó sì ti darúgbó pàápàá kíyẹn tó ṣẹlẹ̀. Ta ló wá sọ pé Ọlọ́run ti gbàgbé ẹ̀yin náà? Ta ló wá sọ pé kò lè ṣe tiyín fún yín? Ẹ má sọ̀rètí nù. Ẹ wò ó, Olódùmarè kì í ṣe nǹkan tiẹ̀ kó má fààyè ọpẹ́ lẹ̀ o. Ó tiẹ̀ kúkú ṣe tán. Ẹ lọ́kọ tó fẹ́ràn yín gan-an ni. Kò gbèrò láti fi yín sílẹ̀, kò dẹ̀ gbèrò láti fẹ́yàwó lé yín. Ṣùgbọ́n òun náà ní ìgbàgbọ́ pé lọ́jọ́ kan Olódùmarè á dáhùn àdúrà yín. Ìyẹn gan-an lásán yẹ kó fi yín lọ́kàn balẹ̀. Ṣé ẹ mọ̀ pé bíbí ni wọ́n bí yín? Ó di dandan kẹ́yìn náà bí tiyín. Àbí ìran ọ̀gẹ̀dẹ̀ ṣáà gbọ́dọ̀ kó yàgàn. Ẹ tọwọ́ àlàbòsùn, ẹ sì fi pọmọ lára pẹ̀lú. Ẹ tújú ká, ẹ di òpó Ọlọ́run mú nítorí pé ire ayọ̀ yín ti dé tán. Ẹ má ronú mọ́, ẹ yọ̀ ṣẹ̀ṣẹ̀ gbórí yín sókè, ẹ dunnú, ẹ túraká. Ìwòyí àmọ́dún, a máa kí yín kú ewu ọmọ.
Ọmọ tó máa.